Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Orí ìkànnì Àrólé Bàbá 1010 TV náà lẹ́wà o, ní ìkànnì tí a ti máa mú bó ṣe ń lọ wá fún yín jákèjádò àgbáláyé, ní pàtàkì ní ilẹ̀ wa káàárọ̀ oòjíire. Ẹ̀yin olólùfẹ́ mi, fún àǹfààní ẹ̀yin tí ẹ ti ń pè mí wípé ẹ̀ Akínlàlú Àrólé Bàbá 1010, báwo ló ṣe ń lọ ńbẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa àwọn Fúlàní tí wọ́n darapọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn ní ìlú yìí, tí wọ́n kọlu àwọn aráàlú, tí wọ́n pọmọdé, tí wọ́n pa àgbà, tí wọ́n pobìnrin, tí wọ́n pọkùnrin? Torí tí yín náà ni mo ṣe tún wá mú fídíò yìí wá fáǹfààní ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo ló ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, mo máa fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí kékeré lélẹ́yìí tẹ́ gbọ́ ní ọ̀dọ̀ bàbá wa Oríyọmí, tí bàbá ké jáde pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ bá wa share ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé fídíò yìí ó ti dé ọ̀dọ̀ Adémọ́lá, ìyẹn Adémọ́lá Adélékè, ìyẹn governor Ọ̀ṣun State. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Governor Adémọ́lá, àwọn náà ti dìde, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wípé gbogbo àwọn tó ṣiṣẹ́ ibi yìí, àwọn gbọ́dọ̀ fi páńpẹ́ òfin mú wọn. Bẹ́ẹ̀ náà ló tún ní kí ó tún pàṣẹ wípé gbogbo àwọn tó ń bẹ nínú aṣọ Àmọ̀tẹ́kùn, wípé kán bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wọ́n wò láti mọ ìlú wo ni, báwo ni wọ́n ṣe jẹ́, ọmọ bíbí ìlú wo ni wọ́n, nítorí pé Fúlàní nínú Àmọ̀tẹ́kùn, wọ́n ní ewu ńlá ni. So fún díẹ̀ yìí, àwọn ìgbésẹ̀ tí ń lọ. Now, fídíò kan wá wà tí mo tún fẹ́ kẹ́ ẹ rí fáǹfààní ẹ̀yin tẹ́ ń béèrè pé ǹjẹ́ a tún lè rí fídíò fún fídíò, kí ló báwo ló ṣe ṣẹlẹ̀ lọ́hùn-ún. A dúpẹ́ lọ́wọ́ àwọn àgbà ọ̀jẹ̀ oníròyìn tí Olódùmarè ọba tí ò ní jẹ́ kí iléeṣẹ́ wọn ó jóná, tí iléeṣẹ́ wọn á túbọ̀ máa tẹ̀síwájú. Wọ́n ṣe ìrìn àjò sílùú Akínlàlú láti fi hàn gbogbo àgbáyé ohun tó ṣẹlẹ̀ nílùú Akínlàlú. Bọ́mọdé ṣe ń sọ làgbà ń sọ, bọ́mọdé ṣe ń wa ẹkún mu làgbà náà ń wa ẹkún mu, obìnrin ń wa ẹkún mu, ọkùnrin náà ń wa ẹkún mu. Gbogbo ẹ̀ wọ́n sọ ọ́, wọ́n sọ ọ́ lọ́tún, wọ́n sọ ọ́ sósì wípé ẹ̀yin èèyàn mi, tẹ́ bá tiẹ̀ rí ìyá kan, ó sọ ọ̀rọ̀ débì kan, ìyá yìí sì bú sẹ́kún. Ó ní wọ́n ti pa ológun ọmọ òun o, níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀? Òun dẹ̀ jìyà, òun jìyà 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 kó tó di pé òun rọ́mọdé yìí jáde ilé ìwé ni. Lọ́mọ tó ó tún ó nígbà tó tiẹ̀ tún wá sọ́dọ̀ òun, ó fi ẹnu kò ń lẹ́nu, òun ní rárá o, má fẹnu kò ń lẹ́nu o, owó ni kó o fi sẹ́nu yìí o. Ó wá ní, "Ah màmá, èmi máa send owó sí yín tẹ̀ máa fi jẹun." Ó ní ó dàbí ìgbà tó pé ọ̀rọ̀ àsọkẹ́yìn ẹ̀ nù o. Ìyá yìí bú sẹ́kún. In fact, nígbà tèmi náà wo fídíò yìí, omijé ó fẹ́ bọ́ lójú mi o, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire yìí, ó ní agbára púpọ̀, kò ṣeé fẹnu sọ. Kí ọba mi Èdùmàrè kó bá wa dáwọ́ ibi dúró o. Mo dẹ̀ ń fi àkókò yìí, mo fi ń bẹ gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ dákun, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo gbọ́ pé ẹ̀yin náà ń gbìyànjú. Mo gba information kan náà lónìí tọ́ni ẹ ti ń push láti pé kí gbogbo àwọn border wa pátápátá, pé kí wọ́n fi ẹ̀ṣọ́ elétò ààbò, kí wọ́n fi yí i ká, káwọn agbésùmọ̀mí má lè wọlé mọ́. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé ẹ tún push brother wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti tètè ṣe ètò ààbò fún ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọba mi Èdùmàrè á jẹ́ kó ṣeé ṣe o, torí pé ìpànìyàn yìí ó ti pọ̀ jù lọ́tún lọ́sì. Àwa táwa lókè òkun gan, a lè sùn ká fọwọ́ rọrí, nítorí pé tá a bá ti ń ronú ohun tó ń ṣẹlẹ̀ nílé, òun là ń ronú sí, nítorí pé bá a tiẹ̀ kọ́ ọmọ kọ́yàwó wa, bí àwọn ẹbí wa ń kọ́, àwọn ẹbí wa ń kọ́. So fún díẹ̀ yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ túbọ̀ bá wa tẹ̀sọ̀ mọ́ ètò ààbò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 25 people náà tún pa ní Òkè Ọdẹ, ẹ̀yà Òkè Ọdẹ. Ó tún ṣẹ̀ jáde ń sìn, Sahara Reporter tún gbé ń sìn tán tún sọ pé wọ́n tó pa 29 people èmi ní Ẹ̀gbẹ́. Ẹ̀gbẹ́ náà tún pé Ẹ̀gbẹ́ tún ni. Ó wà lórí Sahara Report, ẹ lè lọ wò ó ń bẹ̀, ẹ máa bá ń bẹ̀. 25 people náà tún pa báyìí. So fún díẹ̀ yìí, ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ẹ̀yin ọlọ́lá wa, ẹ̀yin olóṣèlú ọmọ káàárọ̀ oòjíire, ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ẹ bá wò ó pé ilẹ̀ yìí náà lẹ ti jẹpo, lẹ ti jẹyẹ, ilẹ̀ yìí lẹ ti jọ jata, ilẹ̀ yìí náà ló gbé yín débi tẹ́ ẹ dé, ilẹ̀ yìí lẹ̀ bá kọ́kọ́ dù nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹ̀yin olólùfẹ́ mi, tí n bá ní kí n máa sọ̀rọ̀, ilẹ̀ á kún, torí pé ohun tó ń ṣẹlẹ̀, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún gbogbo mùtúmùwà.
Fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire lágbàáyé, ìbànújẹ́ ńlá ni o wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, ó wá di nǹkan tó jẹ́ pé àwọn àjòjì gòdògbò wá ń wọlé, wọ́n ń pa ọmọ onílùú bí ẹni pẹ̀dìyẹ níwájú gbogbo àwọn àgbààgbààgbààgbà alágbára ni, olówó ni, ọlọ́lá ni, ọba ni, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ó lágbára. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀, ẹ tún jẹ́ àjọ wo fídíò yìí. Ntẹ́yìn náà bá rí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi sábẹ́ comment section wa, káwa náà lè rí, kí àwọn èèyàn tó bá tún wò ó kan lè mú tẹ́ ẹ sọ. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá ìkànnì Àròlé Bàbá 1010 pàdé, ìkànnì yìí náà láti ń gbé ọ̀rọ̀ Oòduà Nation, láti ń gbé lárugẹ o. Ìkànnì yìí náà ni ó máa fún yín ní gbogbo nǹkan tó ń lọ káàkiri. Ẹ subscribe síbẹ̀, kẹ́ jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbé ilẹ̀ wa, kájọ gbé lárugẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ọmọ àfìsẹ́wọ̀sì làwọn ọmọ ẹ̀ torí ìyà jẹ wá pọ̀.
Akíní bàbá rẹ̀ tún di mọ́, tún fẹ́ gbókò mẹ́ báyìí, tún bẹ̀rẹ̀ sí ní lákèmọ́lẹ̀ àtàdá níbẹ̀ jẹ́.
Tá tó ń dún màwúrú màwúrú ń pa àwọn máa pa wá níṣẹ́, kò síbi tá a fẹ́ kó gbà, kò síbi tá a fẹ́ kó gbà, àwọn máa pa wá níṣẹ́. Tèmi ni mo wá sá nígboyà tí mo tún pè kan, mo ní tó lọ́ọ́ bá ní lọ́kàn pọ̀ máa pa mí tí n bá sun lé mi ní alẹ́ nǹkan ńgbà tó sọ báyẹn ní àdá oníṣẹ́ mi tí wọ́n ti kú kó tó dalẹ̀.
Iwájú ṣọ́ọ̀bù mi mo wà ọ̀tọ́ ti yìnbọn mọ́ mi o.
Kí lẹ̀ ń tà?
Ata ni mo ìlú ọbẹ̀ mo ń tà.
Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Musiba ọmọ Adébóyè, tí mo jẹ́ youth leader Akínlàlú.
Kí ló ṣẹlẹ̀ nílùú Akínlàlú?
Ohun tí a rí ni wípé níjẹrin ní oríko Akínlàlú kan tí àwọn èèyàn tẹ̀dó sí ibẹ̀.
Kí lorúkọ bẹ̀?
Abọ̀bà. So a kàn déédéé gbọ́ information bẹ́ẹ̀ wípé àwọn ọmọ one retired soldier tó wà ní ọ̀dọ̀ wa ní báyìí, wípé wọ́n ń jalè lọ́wọ́lọ́wọ́ ní ibẹ̀. Wọ́n dẹ̀ ti signal Àmọ̀tẹ́kùn. So later la wá gbọ́ wípé nínú ilé sójà yẹn gangan, wípé àwọn Àmọ̀tẹ́kùn yẹn gbé àwọn ọ̀daràn tán mú gbabẹ̀ lọ, wípé àwọn Àmọ̀tẹ́kùn yẹn gbé wọn àwọn ọ̀daràn tán mú, wọ́n gbé gba ibi inú ilé yẹn lọ. So pẹ̀lú support àwọn ẹ̀gbọ́n àti àbúrò àwọn ọmọ yẹn, wọ́n ní láti kojú àwọn Àmọ̀tẹ́kùn. Nínú ọ̀rọ̀ táwọn Àmọ̀tẹ́kùn sọ fún wa tí ò hàn sáwà, wọ́n ní wọ́n gba ìbọn méjì ní ọwọ́ àwọn. So wọ́n dẹ̀ lọ ní wọ́n padà lọ. Later táwa padà rí wọn, la rí wọn tán dé pẹ̀lú ọlọ́pàá. Ìgbà tí wọ́n dé pẹ̀lú ọlọ́pàá, wọ́n lọ sínú ilé yẹn, àwọn yẹn ti sá lọ. Ìgbà táwọn yẹn ti sá lọ, wọ́n rí ẹnìkankan mú lọ ń jẹ́ lẹ́yìn ìyá ọmọ yẹn àti ìyàwó kan nínú àwọn ọmọ tí ó sá lọ yẹn. Àwọn méjì tí wọ́n rí mú lọ nìyẹn. Àṣàgbúrò nǹkan kan mọ́ ní ọjọ́ yẹn. Ìgbà tó di ọjọ́ kejì ní àárọ̀ kùtùkùtù ni mo rí kọ́ commandant wọn láti ìlú Ìpẹ̀tùmọdù bí báyìí tó sọ pé ibo mo wà, kó n fẹ́ rí mi. So wọ́n dẹ̀ wá láti wá bá mi. Ó kó three Àmọ̀tẹ́kùn lọ́wọ́ mọ́ òun, wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n dẹ̀ sọ fún mi pé ṣẹlẹ̀ báyìí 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 ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ara àwọn mistake tẹ́ máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tí ẹ jẹ́ aláàbò, tẹ́ ẹ dẹ̀ kó bọn sọ́wọ́, tí àwa ìlú ń wò gẹ́gẹ́ bí ẹni tó lè dáàbò bò wá, ní just ordinary person ni wọ́n ń gbà lọ́wọ́ yẹn. So mo wá sọ fún wọn, mo ní kárí ẹ ti carry me along before this step tẹ́ take yìí. Àwọn ọmọ yìí kì í ṣàwọn tá a mọ̀, àmọ́ bàbá wọn, àmọ́ ìyá wọn, àmọ́ ilé wọn, àdẹ̀mọ́ ọ̀nà wọn. So torí ìdí èyí, màá wá rọ̀ yín, ẹ fún mi ní 24 hours kí àwọn ọ̀dọ́ mi fi ṣiṣẹ́. Tí a bá ní agbára àti mú àwọn ọmọ yìí dé yín, ibi tí a bá ká wọn mọ́, á pè yín wípé kẹ́ ẹ máa bọ̀. Wọ́n dẹ̀ àṣọ mi pé kó kálukú máa lọ bí iṣẹ́, wípé àwọn á do wait náà. Wọ́n dẹ̀ gba nọ́mbà mi, pé èmi náà gba nọ́mbà wọn pé any moment from now ẹ lè rí kọ́ mi. Oníkálukú lọ. Mo dẹ̀ bí wọ́n ṣe mo lè lọ sóko báyìí, wọ́n ní mi ní problem, kí n máa lọ oko yẹn. Mo lọ, mi tí ìdóko yẹn tí wọ́n fi ń pè mí lé pé ìró ìbọn dún lákọlákọ.
Nínú Akínlàlú, ó jẹ́ ohun ìbànújẹ́ fún mi nígbà tí màá wọ Akínlàlú, gbogbo ilẹ̀ rí bí ìgbà tí wọ́n pa ẹran lọ ní fún ẹ̀jẹ̀, fún ẹ̀jẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn ti wá kọ́kọ́ lọ, bóyá wọ́n wá pé ọ́fíìsì wọn náà wá ní kí wọ́n padà, ní tó jẹ́ kí àwọn tó wà lọ́sítà kó pọ̀ nìyẹn o. Bóyá wọ́n wá pé ọ́fíìsì wọn náà ní kí wọ́n padà láti máa kó òkú àwọn ọmọ yẹn bọ̀. Àwọn òbí wọn àti àwọn ọ̀rẹ́ wọn tó wá ń rescue àwọn ọmọ yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí dàbọn bù wọ́n nìyẹn, wọ́n sì bẹ̀rẹ̀ sí dàbọn bù wọ́n nìyẹn. Eléyìí ló wá fà á tariwo ń sọ àwọn èèyàn tó ń make attempt pé láti má jẹ́ kán lọ kán block road, wọ́n tó ń dàbọn bù wọ́n mọ́ road tí wọ́n block náà, tí wọ́n sáfi kókó àwọn ọmọ yẹn lọ, àti àwọn tó fẹ́ rescue àwọn ọmọ yẹn tán fi mọ́ sí ìgbé wọn láti gbé wọn lọ sọ́spítà, wọ́n tó kó wọn mọ́ wọn. Àwọn ọmọ tí wọ́n ti kú, wọ́n tó láti máa sá wọn láàké nínú mọ́tò tí wọ́n kó wọn sí, títí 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 tẹ́mi àwọn ọmọ tí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ yìí fi bọ́. Ṣùgbọ́n tó wá jẹ́ ohun ìbànújẹ́ fún wa ni pé ní ọjọ́ kejì, a ní láti máa rí látọwọ́.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Olùtayọ̀ Mọ́tòṣọ́ ní ìlú Akínlàlú.
Kí ló ṣẹlẹ̀ níjẹta?
Tó ṣẹlẹ̀ níjẹta ni wípé èmi ti oko dé, ọ̀sán gbúrò táwọn obìnrin ń sá lọ girigiri ní àdúgbò. Wọn tóbìnrin bá tiẹ̀ ń sá lọ, ewu wa ni àwọn ọkùnrin àwa náà agbọ́búrọ̀ dúró ń tiwa. Ibi tí wọ́n ti ní nǹkan ṣẹlẹ̀, àgbọ̀rọ̀ débẹ̀. Mo bá gbé machine mi, ó débẹ̀. Mo àti wọn débẹ̀, àgbàrá ẹ̀jẹ̀ ni mò ń wò nílẹ̀, ẹ̀jẹ̀ tí ń sàn ìsàlẹ̀ láti ẹ̀gbà wọ òkè yẹn. Ìkan nínú àrà ọmọ tán kú yìí tọ́jà bàbá rẹ̀, ó ní kí n gbé àwọn dé òkè. Mo bá sì gbé wọn, bá a sì débẹ̀ báyìí, àti ń wò kú ọmọ kan ní nílẹ̀ẹ́lẹ̀ ní ọ̀kan.
Ọmọ èwo?
Ismaila. Àti ń wò nílẹ̀ẹ́lẹ̀ tó ti sùn sínú agbára ẹ̀jẹ̀. Kí bọ́n má ba èmi náà, kí bọ́n má bà mí, mo fi machine fo kọ́tà bọ̀ síwájú bàbá lọ́jà, torí kí n bá ní kí n bọ́ sí orí igi tí ń bẹ níbẹ̀, ìbọn wọn máa mú mi. Mo ṣá fo machine bọ̀ síbẹ̀, mo sáré park machine, èmi náà mo ya dànù títí tí máa padà sí báyìí, mo ti ń wo ọmọ kejì náà ńlẹ̀ inú àgbàrá ẹ̀jẹ̀. Èmi gánjẹ́ àti kọ́kọ́ fẹ́ máa sá lọ, mo náà kí mo wá títì sí, ọmọ méjì ti wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Títí tí ń tò bọ́ sí padà báyìí, mo tún ti ń wò kẹta tí bá ti mú náà ní ẹgbẹ́ báyìí, mo ti ń wo bàbá ọmọ tó ti sùn lé ọmọ ẹ̀ ní orí ńlẹ̀ lẹ̀ pé ah, ọmọ ló kú yìí, ọmọ náà pa yìí, ọmọ ní à ń ṣe tí bàbá ọmọ yìí náà fi ń ṣe báyìí, èmi náà gbọ́dọ̀ lọ, a gbọ́dọ̀ jọ rescue àwọn ọmọ yìí. Ibi tá a ti ń fa ntẹ́jẹ̀ tó ń bẹ lára rẹ̀ tí ó ìbọn ò tí ì bọ́n dáadáa, tí ò tí ì kú, ibẹ̀ làwọn ti ń gbúròó bọn. Àṣà lè fi ọ́ lẹ́ǹbí báyìí, a máa gbé ọ náà. Àṣàmù ọmọ yẹn wọ̀ inú àdúgbò lọ́n tiẹ̀ díẹ̀ tí táwọn Àmọ̀tẹ́kùn yẹn tó fi kó bọ̀ tó yá lọ sí ọwọ́ ọ̀sàlẹ̀. Àṣà gbé ọmọ yẹn, a kọ́ gbé lọ síbì kan pé bóyá wọ́n lè bá rí ọ̀tá yẹn yọ. Àbá ẹni yẹn ní nílé, wọ́n wá ní ká máa lọ sí Mọ̀dákẹ́kẹ́. Tabasafẹ́ lọ Mọ̀dákẹ́kẹ́ náà, express way náà ni a máa gbà. Èmi ọmọ kan tó ti á padà kó kù ní inú ìlú. Bí wọ́n ṣe bọ́ sí express inú ọ̀dọ̀ wa padà báyìí, kò ń gẹ́ wọn mo ṣe lókè station ọ̀dọ̀ wa. Ọmọ tí ìbọn bà lẹ́gbẹ̀ẹ́ ọ̀n bẹ láàrin ọmọ kan náà, òun náà jókòó ní ẹ̀yìn. Èmi mo drive machine, àsábọ̀ sí àárín wọn, alẹ́ àdánù lórí machine. Ọmọ síta bàbá tó bá tó ń nà ládàá, èmi náà tí mo gbé ẹyin ọmọ à ń nà ládàá. Àṣà di àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn àti àmẹ́yìn sẹ̀níà níjọ́ yẹn báyẹn àṣàṣìkú wa ó di Òṣogbo nu àti machine àti kan. Wọ́n tó wá ṣe mí káyèsí ni wípé nígbà tí àṣà jáde ní àná, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ṣàgbà nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ èèyàn ní police station, wọ́n máa dá padà sí.
Wọ́n tì yín mọ́lé níjẹta?
Àti wà mọ́lé níjẹta.
Ní ọ́fíìsì ìbò?
Ní SIB wọn lóṣogbo, lẹ́tíkọ́ta wọn.
Àwọn wo?
Àwọn Àmọ̀tẹ́kùn.
Kì í ṣe SIB ni? Ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn.
Ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti wà mọ́ bẹ́ẹ̀, kódà ọ̀làjà alẹ̀, ọ̀làjà alẹ̀ ńbẹ́, ọ̀làjà alẹ̀ ńbẹ́ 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 lóṣogbo ńbẹ́ ńbẹ́. Àwa tí àwa 17 lásùn yàrá mọ́jú, lásùn yàrá kan mọ́jú. Cell wọn ó tó mẹ́jọ níbẹ̀, cell wọn tó mẹ́jọ. Àṣà tó dá tó ń dún mọ̀wúrú mọ̀wúrú ń pa àwọn máa pa wá níṣẹ́, kò síbi tá a fẹ́ kó gbà, kò síbi tá a fẹ́ kó gbà, àwọn máa pa wá níṣẹ́. Tèmi ni mo wá sá nígboyà tí mo tún pè kan, mo ní tó yọ bá ní lọ́kàn pọ̀ máa pa mí tí n bá sùn lé mi ní alẹ́ nǹkan. Ńgbà tó sọ báyẹn ní àdá, oníṣẹ́ mi tí wọ́n ti kú kó tó dalẹ̀.
A sì dúpẹ́ fọlọ́run, àwa tí táwọn tì mọ́lé adé láyọ̀ àti àlàáfíà, àmọ́ gbogbo àwọn nǹkan wa tán gbà, àwọn kò sílẹ̀ fún wa.
Kí náà gbà lọ́wọ́ yín?
A gba machine lọ́wọ́ mi, machine tuntun ṣẹlẹ̀ lóṣù 4 tán gbà lọ́wọ́ mi. A sì gba fóònù ẹnìkan náà táwọn fi sílẹ̀.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Olùtayọ̀ Ọmọtọ́ṣọ̀.
Kí lorúkọ yín?
Orúkọ mi Bámijí Sàràfà.
Báwo lẹ ṣe jẹ́ sáwọn ọmọ tí wọ́n pa yìí?
Ọmọ mi, àwọn àbúrò mi. Ìjọ yẹn kan mo wà sọ́ọ̀mù ìjọ yẹn, mo ní kó lọ bá mi gérun mi. Ó ní òun fẹ́ lọ jẹ ná, pé kí dé kò ń dé. Ó ní tó bá ti dé sọ̀bù kó máa kókó sọ ó fi lọ́jọ́ yẹn. Bí ó lọ jẹ bí ṣe ti ń bọ̀, ẹgbẹ́ kejì àbúrò ẹ̀ súnmẹ́lá yẹn náà, ó náà fọwọ́ lọ ra bisikíìtì àti kókì lọ́dọ̀ yálẹ̀ à. Ìwádìí láàyè yálẹ̀ gangan bí ó ti ra kókì gangan náà pa sí ìyàwó máàmù wa bẹ̀rẹ̀ gangan náà pa sí gangan àti àbúrò rẹ̀. Ìyá kan rí pé òkú ọ̀dà lọ́wọ́ alẹ́ bí tó ti dìmọ́ báyìí, ìbẹ̀rẹ̀ tó fi yan náà ní níbọn lórí. Bàbá ẹ̀ tó mo tún pé wálé pé ọmọ ti pa àǹfẹ́ ọmọ ti pa kíní. Bàbá rẹ̀ tún dìmọ́, ó tún fẹ́ gbókò mẹ́ báyìí, ó tún bẹ̀rẹ̀ sí sá ní láàké mọ́lẹ̀ àtàdá níbẹ̀ ìjọ yẹn. Ìbẹ́kọ̀ bàbá mi gẹ̀mí kankan fi wọ́n sílẹ̀ mọ́ sá lọ́jọ́ yẹn ni. Gbogbo àtàbẹ̀ sá lọ, kò lẹ́ tó lè dúró mọ́jọ́ yẹn. Kò lẹ́ tó lè dúró mọ́jọ́ yẹn pé nǹkan tó fẹ́ ṣe rè. Ẹnì kò mú nǹkan jà lọ pé abátìtì pé irọ́ náà ń pa o. Ẹnì kò mú nǹkan jà sùn tó kéré jù báyìí, ẹnì kò mú nǹkan lọ́wọ́ o. Ẹnì kò mú nǹkan lọ́wọ́ o. Àti ṣọ́ọ̀bù mi náà ti yìnbọn lọ sókè. Àti ṣọ́ọ̀bù náà ti yìnbọn lọ, ẹnì kò mú nǹkan tó jẹ mọ́ nǹkan ìjà lọ. Ẹ mú kìlọ̀ ọwọ́ kò sí láàrin wọn. Kò sẹ́ tó mú nǹkan jà lọ́wọ́ o. Kò sẹ́ tó mú akàbẹ̀rẹ̀ sí yìnbọn. Ìyáfẹ́ ó ń fọṣọ lọ́wọ́. Bọ̀dá kíbù, bọ̀dá mi kan wà, ó ti ní 20 years tó ti ní sọ́ọ̀kì kanú ilé. Ajálẹ̀ kùmọ̀ lórí bẹ̀rẹ̀ sí sá ní kìnìmọ́nú ilé. Ó ti ní 20 years, gbogbo tí bọ̀dá yẹn ló ti tàpátá. Àmọ́dá fún bọ̀dá yẹn lọ́sọ̀ọ̀sẹ̀ ní fún bọ̀dá yẹn. Àwọn àlẹ́ yẹn ti yarọ láti ju 20 years. Ẹ jánu ilé, á gbé bọ̀dá yẹn bẹ̀rẹ̀ sí ná wọn nínú ilé. Kò ibi tí wọ́n ti sẹ̀wọ́n gangan wọn lọ́bẹ̀, ilé olé náà já káàkiri. Àti ẹtí ọmọ owó tí ọ̀pẹ̀sẹ̀ náà bẹ̀rẹ̀ sí yìnbọn. Ọmọ kan fọmọ lọ́mú, á yìnbọn lẹ́sẹ̀. Ọgbọ́n ọ̀dá ló ń fọmọ lọ́mú ni. Ẹ wo gbogbo Kábàánì ṣèdájọ́ tó bá tó jẹ́ òdodo, kábàánì ṣe lórí gbogbo ẹ̀rọ yẹn news tàn gbé káàkiri pé àwọn pé àwọn ẹ̀rọ àtàkì àwọn irọ́ náà ń pa o, fake ni o, ògidì irọ́ náà ń pa o, irọ́ gidi ni o.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Kásọ̀ wo ibi ìbọn tó kó jáde nǹkan jàlámì àwọn ọmọ ọgbọ́n àjọ náà wọ́n ti sọ pé lọ́wọ́ jàlámì yẹn wá sí ìdá jàlámì ń bẹ lọ́wọ́ Wàsíù tọ́fì bọ́ fidẹ́lẹ̀ báyìí, jàlámì ń bẹ lọ́wọ́ rẹ̀ tọ́ba jàlámì yẹn kọ́ni wọn kọ́ falasọ yẹn gan wọ́n bẹ lọ́wọ́ rẹ̀ àgọ́ fún jàlámì yẹn ń bẹ lọ́wọ́ ọmọ yẹn jàlámì yẹn tọ́ba yẹn kí mú jàlámì yẹn kọ́fí Wàsíù.
Kí lorúkọ yín, màmá?
Ìkẹ́ Ọlọ́run yìí bá mi jù.
Ọmọ bo ni yín?
Ọmọ Ifẹ̀ ni mí, mo lọ́kọ lákùnbà.
Kí ló gbé yín dé hospital?
Àwọn Àmọ̀tẹ́kùn náà wá sínú ìlú o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn pé àwọn fẹ́ mú ilé àdẹ̀rù ilé kankan mú o. Iwájú ṣọ́ọ̀bù mi mo wà ó tán ti yìnbọn mọ́ mi o.
Kí lẹ̀ ń tà?
Ata ni mi, ìlú ọbẹ̀ mo ń tà o.
Ẹ dẹ̀ mọ̀ wọn, ẹ̀ bá ẹnì kankan jà?
Mi ìgbẹ́ ní kankan fún wàhálà o. Kò sí nǹkan tó kàn mí mọ nǹkan kan o.
Ibo ni ìbọn ti wá báyìí?
Orí ni o, orí ni ìbọn ti bà mí o.
Àwọn ni wọ́n gbé yín wá sí hospital?
Àwọn ọmọ yẹn tán tán fẹ́ kí n kú náà ní sáré rush mi wá sí hospital.
Báwo wá lára yín báyìí?
Ó fi better díẹ̀ ni.
Kí ni ọ̀rọ̀ tẹ ní sọ fún ìjọba lórí ìṣẹ̀lẹ̀ yìí?
Orí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ọmọ Àmọ̀tẹ́kùn ni o. Ìjọba wọn ti fẹ́ ga ju tàwọn ọlọ́pàá gan lọ o. Kán yà tètè bá wá nǹkan ṣe sí ni o. Àfẹ́ Àmọ̀tẹ́kùn mọ́ lọ́sùn o, àfẹ́ mọ́ o. Kán tètè yà dáwọ́ wọn dúró, kán gé kan ẹ̀rọ kó wọn ni o. Àfẹ́ wọn mọ́ o, torí gbogbo ọmọ náà ti pa, wọn ológo náà ti pa nínú ìlú o. Àwọn ọmọ táwọn ọwọ́ táwọn mẹsẹ̀ o, táwọn kọjá lọ tó jẹ́ wọn náà yìnbọn fún, táwọn pa wọ́n dànù. Àwọn táwọn kú wà lọ hospital, àwọn tó ti kú náà, àwọn táwọn kú tán gan tún gún wọn ní kinní mọ́lẹ̀ kó lè bá kú tán dáadáa o. Wọ́n ṣàánú wa, kán bá kíjọba bá dáwọ́ wọn dúró ní àfẹ́ mọ́ àfàmọ̀tẹ́kùn mọ́ o. Ìjọba tí wọ́n ti fẹ́ lójú tọ́lọ́pàá gan lọ.
Àwọn tó ṣe nǹkan yẹn. Orúkọ mi ni Isiaka Ajagun.
Ọmọ bo ni yín?
Ọmọ bíbí ìlú Akínlálẹ̀.
Kí ló gbé yín dé ilé ìwòsàn?
Ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ọmọ ìlú táwọn nǹkan tó ṣẹlẹ̀ sọ́kàn dédé yìnbọn sí everybody. Anybody tó bá ti rí yàtọ̀ sí ẹni tó ṣẹ̀, wọ́n kàn sáà yìnbọn everybody náà ni.
Ibo lẹ̀yin wà lọ́jọ́ yẹn?
Àwa wà níwájú ìta ilé wa, a mú ọsàn. So ọsàn la mú lọ́wọ́, ṣàdédé náà dé wọlé pé à ń sọ. Wọ́n dẹ̀ sàmì ní àáké lọ́rùn.
Àwọn wo náà wọlé?
Àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n yẹ sàmì ní àáké lọ́rùn. Báwọn ọ̀rẹ́ mi jáde sí wọn pé kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lè mọ́ sára kí láti kó sẹ̀. Ibẹ̀ náà ti yìnbọn sí everybody náà ti yìn sábúrò mi lẹ́sẹ̀. Wọ́n tẹ̀ sí yìnbọn sí daddy mi náà nìyẹn. Ibi kan wo àwọn ọ̀rẹ́ mi pátá wá tó yọjú sí wọn. Wọ́n sábẹ́ pẹ́ everybody níjọ́ yẹn pé apààyàn bíi méjì sí mẹ́ta ní ọjọ́ yẹn náà.
Kí lẹ ṣe fún wọn?
A ṣe anything.
Ẹ̀yin pàtàkì jùlọ, ṣe ẹ ṣẹ̀ kankan nínú wọn tẹ́lẹ̀?
A ṣe anybody nínú wọn rárá àti rárá. In fact, a dá mọ̀ rárá gan.
Tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fún un?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wá gbé yín wá sí hospital?
Àwọn ìlú náà ní tọ́lẹ́tì wa wá pé káwọn bá kú.
Àwọn náà ṣe gbé wá sí ìwà yìí.
Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe?
Tíjọba fi ìyàtọ̀ tọ́ àwọn tó ń ṣe nǹkan fi jẹ wọ́n o, wọn gbọ́dọ̀ ṣe lọ gbé o.
Ní màmá.
Orúkọ mi ní Fását Oyèbámijí.
Ibo la wà yìí?
Ìlú Akẹ́là Sùúrùlérè la wà.
Báwo lẹ ṣe jẹ́ sí àwọn ọmọ táyé wọ́n sọ pé àwọn Àmọ̀tẹ́kùn pa yìí?
Èmi ni ìyàwó lẹ́yìn ìyá Ibrahim Oyèbámijí tí wọ́n pa. Ismaila Oyèbámijí, ìyáálé ni mo jẹ́ sí ìyá rẹ̀. Wọ́n fẹ́ wa lérí ara wa ni.
Àwọn ọmọ méjèèjì, kí lẹ lè sọ nípa wọn?
Ibrahim, ó jẹ́ ọmọ tó ní ìforíbalẹ̀, ìtẹríba, tó sì ní sùúrù tí gbogbo ọ̀dọ́ Akínlàlú sì mọ̀. Ó ní sùúrù, kì í ṣe oníjàgídíjàgan ọmọ. Àfisẹ́lẹ̀ lọ́wọ́, iṣẹ́ bábà níṣẹ́ rẹ̀, ó sì jọ́ kan náà àwọn bábà nílùú Akínlàlú tí gbogbo orígbó mọ̀. Ibrahim Ismaila Oyèbámijí, bó ṣe parí school cert, ó lóun ò lọ school mọ́. Bàbá àtìyá rẹ̀ sì fi iṣẹ́ kòkó lé lọ́wọ́. Alhaji Saidi ńlọgá rẹ̀, a sì ṣe freedom fún ní last year, ó sì ti ń rajà káàkiri ìlú.
Ṣe àwọn ọmọ méjèèjì, èwo ló ti fẹ́yàwó nù wọn?
Kò sẹ́yìí tó ti fẹ́yàwó náà wọn.
Wọn àdẹ tí ì bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo lẹ rí àwọn ọmọ ìkan yìí?
Mo rí Ibrahim. Ibrahim wálé ní àárọ̀ ìjẹta. Ó lóun fẹ́, bàbá rẹ̀ fẹ́ lọ kákòkò. Bàbá wa lọ yá lóko, ó ní kó jọ kó fún òun láàyè láti lọ pọ́n kílíbà nílé Ifẹ̀. Ó sì gba machine ọ̀rẹ́ rẹ̀ kan, ó lọ pọ́n kílíbà yẹn, ó sì fi ó fún ìyá rẹ̀ ní 2005 pé kó fi bóra nǹkan fáwọn àbúrò tí wọ́n bá bàbá lọ sóko, pé tóun bá ti dé, òun wà bá wọn kó kòkó yẹn wálé. Ìgbà tọ́mọ yẹn ti fẹ̀ dé, ó park machine síbì kan, ó ti rí i pé ìlú ti dá pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ náà lù. Ó wá ń súré lọ sókè pé kóun náà tilẹ̀kùn ṣọ́ọ̀pù. Lọ́wọ́ á gbọ́ wípé wọ́n ti pa Ismaila. Bí ṣe ń súré lọ bẹ̀ pé Ismaila bó o, bí kan náà àwọn ọmọ wa tán jámọ̀tẹ̀kùn bọ́ ṣe nàka sínú pé ọmọ àrórè. Wọ́n lé ọmọ yẹn, wọ́n yìnbọn àkọ́kọ́ fún un, ó ṣubú lulẹ̀, ó sáré wọlé bàbá wọn tán pèlè bàbá mọ́kànjú. Ọmọ yẹn ṣubú lulẹ̀, òdojúdé lẹ́ńbẹ́. Àwọn èèyàn kan fẹ́ skul rẹ̀ láti gbé Àmọ̀tẹ́kùn tó ìkànnì ọmọ wa tó jámọ̀tẹ́kùn. Èmi ò sí bẹ́ẹ̀, kò sí jù, ṣùgbọ́n àwọn táwọn àbẹ̀ ni wọ́n ń sọ wọ́n náà tó fún un náà ìbọn mi. Bọ́mọ yẹn ṣe kú síbẹ̀ náà.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
A fẹ́ ìdájọ́ òdodo, torí pé àwọn ológo ọmọlé àrùn ni wọ́n pa yìí. Irú ẹ̀ṣẹ̀ wa nílùú Akínlàlú àmọ́.
Ṣé irú nǹkan báyìí ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí. Ọmọ bíbí ìlú Akínlàlú lèmi gan, mi ì gbọ́ rí rárá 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 rárá, mi ì gbọ́ rí rárá rárá rárá. À ń dìbò gan nínú ìlú, gbogbo ẹgbẹ́ ló ní ẹ̀ka tiẹ̀ nínú ìlú Akínlàlú. À ń dìbò gan, ìtàjẹ̀sílẹ̀ ò sí rí, kò sí. Ọmọ àfìsẹ́wọ́sì làwọn ọmọ ẹ̀, torí ìyà jẹ wá pọ̀.
Wọ́n ní ẹ̀pa ni.
Ibrahim.
Ìyá máa wọ́n ní ẹ̀pa ni, wọ́n ní ẹ̀pa ni.
Ibrahim.
Wọ́n ní ẹ̀pa ni o.
Fún mi bẹ́ẹ̀ nù lé Ibrahim ṣe jàgídíjà.
Ó dé náà gbọ́dọ̀ mi láti lórí òkè.
Gbogbo ọ̀dọ́ Akínlàlú ọmọ tí Ibrahim jẹ́. Ismaila níṣẹ́ lọ́wọ́.
Wọ́n ní ẹ̀pa ni o.
Ó níṣẹ́.
Wọ́n ní ẹ̀pa ni o, wọ́n ní ẹ̀pa ni o. Akọjọ́ ọdún ni o.
Àsìbà sọ́jà tán.
Akọjọ́ ọdún ni o, wọ́n ní ẹ̀pa ni o.
Iwájú ṣọ́ọ̀bù jẹ̀lì láti pa Ismaila yìí sì ṣebẹ̀ nílé sọ́jà táwọn ọmọ rẹ̀ gbàgbọ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n pa Ismaila síwájú ṣọ́ọ̀bù rẹ̀. Bisikíìtì lọ́lọ́ra wájú ilé iṣẹ́, níwájú ilé jẹ̀lì tí wọ́n fi pa mọ́bẹ̀. Ilé sọ́jà òsì síbẹ̀ rárá. Ibrahim, wọ́n pa lọ́mọ, wọ́n pa mí lọ́mọ, wọ́n pa Ibrahim ológun ọmọ ẹlẹ́yàmẹ̀yẹ̀ òsínú ilé àrùn ọmọ ẹnìkan gbogbo wa la ní. Ismaila tẹnubọ̀ lẹ́nu láàárọ̀ jẹrin pé ìyá òun kú. Mo ní mọ́ tẹnubọ̀ lẹ́nu, ó jẹ́ ní ó fi sẹ́nu yìí. Ó ní mọ́mì mi mà wá fi ń lówó lálẹ́. Wọ́n jáde, mo jẹ́ wọlé. Kíjọba ṣàánú wa, ìyá ẹ̀kọ́ àníyàn. Kíjọba àtijọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ gbà wá. Ìyá ẹ̀kọ́ ọmọ mi ò ṣe jàgídíjàgan, àní jàgídíjàgan, àní jàgídíjàgan. Ọmọ wọn pani lọ́mọ mẹ́ta, wọn nìkan ti dín bẹ̀ báyìí. Ẹ ṣàánú wa o.
Kàn sí.
Orúkọ mi ni Alhaji Chief Oyèbámijí Kamaludin Àró ti ìlú Akínlàlú tàwa yìí.
Ní ìjẹta, kí ló ṣẹlẹ̀ nínú ìlú Akínlàlú?
Ẹ ṣé ìyá wa. Ẹ níjẹta, èmi gbọ́ngàn bí ẹnìkan, ilé ọ̀dọ̀ wa bí wọn náà la wà. Ìkànnù ẹ̀gbọ́n àwọn ọmọ tí wọ́n pa yìí tán pàbó ẹ̀ gangan gangan lọ sáré dé, ló ní pé àwọn Àmọ̀tẹ́kùn wọn ti wọ ìlú o, wọ́n yìnbọn sporadically sí innocent person. So bá sá gbọ́dọ̀ yẹn, àwọn náà sá gìlàgìlà tó nǹkan mọ̀ wípé wọ́n ti pa àbúrò òun. Kàn sọ pé kí gbogbo káwọn nìkan kọ́ mọ́ lọ sí títì o, ẹ má jáde sí títì, kó kúlùkọ̀ wọlé o, wọ́n wọlé, wọ́n yìnbọn o. Pàtó fi máa tó nǹkan fi máa padà dé títì, kò mọ̀ kán ti pa àwọn àbúrò mẹ́ta. Then ọmọ tó tún ṣẹkẹrin náà nídìí ìyá wa, wọ́n pa òun náà. So pẹ̀lú gbogbo bí ìlú sì wà, panic nìyẹn.
Àwọn ọmọ tán pa ìbáwọn náà ṣe jẹ́ sẹ́yìn?
Ok, ọ̀kan nínú wọn Bọ́dà mi tí wọ́n bí mi lé àwọn náà jókòó yìí, ọmọ rẹ̀ kan wà níbẹ̀. Ibrahim Oyèbámijí lórúkọ ọmọ yẹn. Ọmọ méjì mi, ọmọ àbúrò tó wà lẹ́yìn mi ni ọmọ tẹ̀lé méjì, ìkànnù wọn Ismaila Oyèbámijí àti Sefiu Oyèbámijí. Dẹ́ni nílé mọ̀mọ́ wa, Abíọ́lá Olútáyọ̀ lọmọ yẹn ń jẹ́, lọmọ tó ṣẹ̀kẹrin. So àwọn èyí Abíọ́lá yẹn, ọmọ yẹn ò kú tán. Àwọn àbúrò bàbá ẹ̀, àwọn tó fẹ́ rescue ẹ̀ láti pé káwọn gbé ọmọ wọn àwọn lọ sí hospital, so wọ́n tún sì já ọmọ yìí gbà ní wọn lọ́wọ́ nìyẹn. Even wọ́n gba machine ọmọ yẹn, machine tó sára tí ó ti ju oṣù 4 lọ, wọn ò gbé machine yẹn fún dìísìn. Inú mọ́tò náà tó ti ń sá ọmọ yẹn. So fortunately, ńgbà tọ́nà wà á tọ́nà ju ẹ̀dá lọ. So even ńgbà tán náà dọ̀ yẹn bá nípa ń sọ àpò gàdí náà ń sọ ọmọ yẹn lẹ́ngbà tán kan dóṣogbo, àwọn afẹ́ máa gbé lọ sí mọ́ṣúárì náà wá ṣẹ̀ṣẹ̀ wá là ń pé this Abiola Olùtayọ̀ yìí, ọmọ yìí mọ̀ sí ọmọ mi Sefiu náà ó ń mí láti wàá gbà wọn lọ sí hospital láti lọ́ọ́ mọ̀ dùn ẹ̀mí wọn. Ara tá gbọ́n lọ náà wà bí. So bí àwọn méjì yẹn asáhùn tí ń gbúrò àlàáfíà sára méjì.
Ọmọ ẹ̀gbọ́n yín ẹ̀, ọmọ bàbá tó ń jókòó yìí, ọmọ ọdún mélòó ni?
27 years.
7 years.
Iṣẹ́ kí ló ń ṣe?
Bábí sàlẹ̀.
Palace lọ́wọ́ àwọn palace wa sọ́ọ̀pù lọ́wọ́ wájú palace wa Wájú palace wa
lọ́wọ́ ọ́fíà àrẹ́gẹ́dẹ́ yẹn. Sọ́ọ̀pù ẹ̀.
Kí lẹ lè sọ nípa ìwà ọmọ yìí?
Ẹ ṣe. Àwọn aráàlú náà wà nígbà yìí ká jọ jẹ́ ọ̀dọ́. Gbogbo iye ọmọ tí wọ́n ṣe léṣe wàhálà làásìmọ̀, kì í ṣe pé à ń dandan náà kéèyàn sọ̀rọ̀ ẹ máa ń rojọ́ náà o, kò lè èèyàn lè rojọ́ ẹ̀bí máa rẹ o, ẹjọ́ àrí náà lèyàn rò máa rẹ, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ pé èèyàn rojọ́ àrímọ́ ààrẹ. Gbogbo ọmọ yìí mi mo ní ọmọ ẹ̀rẹ̀ ní tọ́rọ̀ yìí kan jùjùjù lẹ́yìn gbogbo táwọn òdì náà àwa náà la ni wọ́n sọ fàṣẹ pé ìlú iná sójú ìlú kékeré náà lọ ni. Táwọn ọmọ yìí bá jẹ́ ọmọ burúkú, àwọn ọ̀dọ́ tí wọ́n dìde láti jẹta wọn ò ní dìde. Ntọ́mọ̀ sọ ni pé Ọlọ́run mú wọn.
Wọn ò mọ rọ́bà àgbà.
Àbí òye yín? Wàhálà ìlàsìn, kò sí oníjàgídíjàgan nínú gbogbo iye ọmọ tọ́rọ̀ kan.
Àwa pé bàníyàn gbè.
Oníjàgídíjàgan kò sí nínú wọn.
Kò sí lọ́wọ́ wọn.
Ẹ tẹ bá yẹ káàná lẹ bá wá síbí ni láti orí gádọ̀ ọ̀pá yẹn títí tẹ dé ibi tí ìlú ìpín sí lẹ́yìn láti jọ́ sàkínàlú lẹ́ẹ̀tì láwọn ẹ̀tàn fi tò rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Gbogbo àwọn táwọn wòye wọn ò súnlé wọn láti jẹta tọ́rọ̀ ìtìsẹ̀lẹ̀ bọ́sẹ̀ hospital náà sunlé ilé rédíò ìròyìn náà sun káàkiri káàkiri.
Kí ló mú àwọn Àmọ̀tẹ́kùn wọnú ìlú yín gan níjẹta?
Bàbá kan wà nínú ìlú wa yìí, rìtáyà sójà ni bàbá yẹn. Bàbá yìí, bàbá náà jẹ́ fún wa o. Àwọn olè sọ pé education background wọn lélẹ́yìí o, gbogbo wọn sì kàwé sí, ṣùgbọ́n àtàwọn pé sójà ni wọ́n. Tí mi ò bá ní mistake, wọ́n sábà rí pé bàbá yẹn retired as warrant officer 2 ni bàbá yẹn ló retire in Nigeria Army. So bí bàbá yìí bó ṣe láǹfààní láti pé kó náà kàtẹ́ jàǹfààní ìjọba, kó ṣiṣẹ́ ìjọba tó ń gba salary, bàbá yẹn kùnà láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Iṣẹ́ ti bàjẹ́, wọ́n sì wá dé ẹ̀ka káàkiri. Áàdì láfi lọ́rọ́ mẹ́rin tí tó jáde school sat. Olè làwọn ọmọ yìí, wọ́n ń lọ lá wípé àwọn lọmọ onílẹ̀, wọ́n á dédé wọnú oko lóko, wọ́n á lọ máa jalè, wọ́n lọ máa ká kòkó. Bàbá tí wọ́n ká kòkó lóko rẹ̀ yìí tó bí wàhálà ilẹ̀ níjẹrin nìkan bíi 6 months past a year ago, ó ti ṣẹlẹ̀ sí bàbá yẹn náà rí. Ara wọn ní àwọn tá dáko lórí ilẹ̀ wọn ni wọ́n lo chance pé ọmọ sójà ni wọ́n, wọ́n lọ gbé sójà kan ní Ẹdẹ, wọ́n tún wá kó aṣọ sójà bo ara wọn lọ́rùn, wọ́n lọ lu bàbá yẹn, wọ́n lù débi pé wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀. Ìyẹn sì wà ní kóòtù lọ́wọ́lọ́wọ́ báyìí tán ṣe case yẹn lọ́wọ́. Á ti lò bí oṣù márùn márùn ní níkọ̀sẹ̀rẹ̀ nílé Ifẹ̀. So ara wọn náà again náà tún wá lọ sóko bàbá yẹn níjẹrin náà tún lọ ká kòkó, wọ́n wá mú wọn. Bàbá yẹn wá pe Àmọ̀tẹ́kùn pé kí wọ́n wá wọn tán ká kókó àwọn. Wọ́n dẹ̀ bá wọn níbẹ̀, wọ́n sì rí i pé wọ́n ká kòkó lóòótọ́, wọ́n bá mú wọn, wọ́n wá gbé wọn bọ̀. So àná ayarí gbà tán tí kò tán, ayarí mọ́ Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Àwọn bàbá yẹn kò wà mobile, kò sí tó fẹ́ fi tẹ̀lé wọn. So dípò tó ń fi ibi grammar school àmì tó ń fi jáde sí junction kí wọ́n máa lọ sí títì, kí wọ́n máa lọ sí kíní ọ̀nà wa, wọ́n misdirect àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n wá gbọ́n gbàgbọ́n náà lé wọn lọ. Wọ́n ní wọ́n ṣe déwájú ta wọn, wọ́n ní bọ́n wọn ṣe bẹ́lẹ̀ nìyẹn náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn. So àná sì bọ́ Àmọ̀tẹ́kùn méjì. Later àwọn Àmọ̀tẹ́kùn wá lọ sí police station, wọ́n lọ pé àwọn ọlọ́pàá pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí àwọn ní Akínlàlú. Ọlọ́pàá dẹ̀ tẹ̀lé wọn, wọ́n gbé patrol vehicle wọn, wọ́n dẹ̀ kún ọlọ́pàá tó pọ̀ síbẹ̀. So wọ́n wá síbẹ̀ pé kán wá rí wọn, kán wá láti bá wọn lè kọ́ fà bá wọn padà, but wọn ò sáré kankan nínú wọn mọ́, gbogbo wọn ti fọ́n. Wọ́n wá rí kan nínú wọn yẹn tiẹ̀ ó ọ̀nà kò ní memory, ó ti lose senses ẹ̀. So wọ́n wá tààmú yẹn lọ àti mummy wọn, ìyá àgbàlagbà dẹ̀ ni wọ́n release yẹn padà. Àwa lọ́tọ̀ tàná tí wọ́n tún transfer case lọ sóṣogbo látúmọ̀ pé kan ṣùgbọ́n pé nǹkan mú yẹn kó ṣàn sẹ́ẹ̀ tọ́lá jọ lọ sóṣogbo lánàá ni. So àti bàbá tó ní oko yẹn So àwọn ọlọ́pàá sì sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀ pé ẹ rí ìbọn yín gbà. Àwọn ọmọ yìí ní cases tọ́pọ̀ lọ́dọ̀ àwọn, pé wọ́n ní kóòtù kan gan ní by 10 of this month, pé ọjọ́ kóòtù yẹn, tí wọ́n bá ti wá sí kóòtù, èyí náà máa bọ̀ láti parí ti kóòtù tán kẹ́ ẹ̀ kó wọn. Láàárọ̀ jẹ́ tẹ̀ again, Àmọ̀tẹ́kùn tó wá bó lórí ọ̀dọ̀ wa, Ọ̀gbẹ́ni Misbah Adébóyè. So àwọn àbá ẹ tó jẹ́ commander Àmọ̀tẹ́kùn ní ìjẹta nífẹ̀ẹ́ North Local Government, wọ́n bí ọwọ́ àbá ní ìjẹta, òun náà tó wà sóun wọn wípé ẹ fọkàn balẹ̀, àwọn ọmọ yìí àárọ̀ náà ti fọ́n sínú igbó, ọwọ́ alẹ́ wọn wà lé wá sùn, ẹ fọkàn balẹ̀, táwọn ti kẹ́ fi wọn ní alẹ́, àwọn ó pè kẹwàá gba ẹ̀fọ́ materials lọ́wọ́ wọn instead of tí wọ́n fi tí wọ́n listen sí ọ̀rọ̀ lórí ọ̀dọ́. Wọn kò lọ́dọ̀ lórí ọ̀dọ́ ìyẹn gẹ́ ti padà sóko, torí gbogbo ìjẹta yẹn rí búùtù oko ẹ̀ níbẹ̀ lẹ́sẹ̀. So ó ti lọ sóko ẹ̀ padà. Information bá reach náà ló kó wípé àwọn Àmọ̀tẹ́kùn ti ń strike nínú ìlú, wọ́n ti ń yìnbọn sporadically to those innocent person. Àwọn òde lébi tí wọ́n ti dá wọn lọ́rùn gan tó fi bẹ̀rẹ̀ sí ní yìnbọn. So ọmọ tiwa kan tọ́jú ọmọ àbúrò mi tí wọ́n sọ̀rọ̀ báyẹn, Ismaila yẹn, wọ́n ọmọ yẹn náà kọ́kọ́ yìnbọn sí. Sẹ́mọ̀ bàbá ọmọ náà ti gbọ́ fún ọ̀sẹ̀ kan ti pọ̀ ọmọ, ó sì lọ bẹ̀ láti gbé òkú ọmọ ẹ̀, kó tọ́jú ọmọ ẹ̀ àtàwọn àbúrò àti àwọn ọmọ ẹ̀mí tá tẹ̀lé lọ. So bá tó ṣẹ̀bẹ̀ sí ní yìnbọn mọ́ ọmọ yẹn nìyí. Ọmọ yẹn náà, bàbá ọmọ yìí náà, wọ́n sọ náà ládàá lẹ́gbẹ̀ẹ́ bí, wọ́n sọ náà ládàá lẹ́gbẹ̀ẹ́. So bí wàhálà sàṣì bẹ́lẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ nìyẹn. Lọ́dọ̀ tí wọ́n ń bì, majority wa nínú ìlú yìí, even ẹnu mi gbàlá sọ pé 80% wọ́n ń bì, we are farmer. Farming this operation is tiwa jùjùjù níbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti lọ sóko wọn because àwa ìfàárọ̀ ṣeré, tábà ṣeré àtọ̀ ọ̀dàgún 4 àti tòkòdé. Ẹ̀ńtọ́ bá nígò kan tí ó mú nínú àwọn ọmọ wa tẹ̀wọ́ wọn yìí bẹ́ẹ̀ ṣé wọ́n tán dó yìí, kò sọ̀lẹ̀ kankan nínú wọn. Majority of them láti nílé tiwa ara wọn tí wọ́n kọ̀. Ọmọ 25 years, 30, ọmọ tó dàgbà jù 30, 35 years náà ń kọ́lé nínú ìlú. Àgbẹ̀dẹ ni wọ́n, kò sí mẹ́ta sí àgbẹ̀ lọ, àyẹ̀fẹ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ lókù ó kúkú wọ́n fèsì iṣẹ́ wọn ni iṣẹ́ là ń síbi gbogbo ilé tẹ̀ ń wò yìí, ọmọ kékeré lónìí gbogbo ilé tẹ̀ ń tó ní gbogbo àdúgbò yìí. Àwa tá a jágbà bẹ́ẹ̀ náà ládó yìí, baálẹ̀ wa ni àwa tá a jágbà, àtà jágbà náà lẹ̀ ń wò wá yìí. Ọmọ kékeré ló ní ilé tọ́pọ̀ jù ládùúgbò yìí.
Ṣé inú agboolé kan wá ní gbogbo àwọn tán pa?
Inú ilé tiwa gangan gangan, inú ilé wa.
Kí lorúkọ agboolé yín?
Àró compound Akínlàlú. Tó sì kẹrin, ọmọ tó sì kẹrin gan, ilé ìyá wa tá ti bí ìyá wa ni, ibi tá ti bí ìyá wa gangan gangan gan.
Kí lẹ wá fẹ́ kíjọba ṣe báyìí?
Ọmọ sí ọ̀pá sí ẹ̀.
Ìdájọ́ òdodo la fẹ́ látọwọ́ ìjọba tó ń ṣe fún wa, wọ́n ṣàánú wa yìí ti ó lágbára jù. Then gbogbo ẹ̀yìn ẹ̀yìn tó tún kẹsì máa bá ní gbàdúrà àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n gbà tọ́jú lọ́wọ́ yẹn, tọ́nà bá kàtẹ́lẹ́ bá wa dóòlà méjì yẹn, táwọn bá yè, inú ẹ̀ bá dùn. Borí tó wà níbí, Christian tá wà níbí, àwọn Mùsùlùmí tá wà níbí, fún alábàáláyé tá bá wà níbí, àdúrà ní kẹ́ máa bá wa ṣe, kẹ́ máa tún bá ní máa fàdúrà ara àwọn ọ̀dọ́ yòókù yìí náà lọ́wọ́, because àwọn náà ń ṣe gbogbo iṣẹ́ takuntakun láti jẹta. Even mo tó ṣe pé láti jẹrin, wọ́n kàn pé ìjẹ ti jẹrin tójú ọ̀pọ̀lọpọ̀ wa kò ti jẹta yẹn nígbà kọgbì tó sojú wa jùjùjù. So kẹ́ máa bá ní ran àwọn ọ̀dọ́ yìí náà lọ́wọ́. Kò sẹ́ni kankan tó fún ní ₦1 tán fi ń lọ tán fi ń bọ̀, pure water lásán ara fún wọn. So mẹ́sìn bá ní ṣàdúrà fáwọn táwọn lọ spíkà, kẹ́ máa bá ní ṣàdúrà fáwọn ọ̀dọ́ yìí náà, kí wọ́n mọ̀ jáàmù, iṣẹ́ wọn mọ́ bàjẹ́, ẹjọ́ ọmọléèwé inú wọn kan máa tẹ̀síwájú.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alhaji Chief Oyèbámijí Kamaludin Àró ti ìlú Akínlàlú tàwa yìí.
Orúkọ mi ni Ọba Israel Ìdòwú Lọ́bùsọ̀lá Olóyèdè Agbósídé kejì, Alákínlàlú ti ìlú Akínlàlú. Nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ pé Àmọ̀tẹ́kùn wọ́n wá sí ìlú Akínlàlú, ó sì jẹ́ wípé láti ibẹ̀ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì fún ìbànújẹ́ ńlá fún mi. Ó jẹ́ ìjẹ́ kó dùn mí lọ́pọ̀lọpọ̀ torí àkókò tí nǹkan yìí ṣẹlẹ̀, mo wà láàfin, ṣùgbọ́n ohun tí ò bá ti ṣẹlẹ̀ tí èṣù sì lọ́wọ́ sí, ọgbọ́n kò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí ó ju bí wọ́n ṣe lérò lọ. Nítòótọ́ ni pé bí ìrìn àjò yìí bí ó ṣe rí tó dẹ̀ ṣe lọ, àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣiṣẹ́ yìí, gbogbo wa náà ni àwọn kan kọ̀ọ̀kan tá a dámọ̀ ńbẹ̀, so atọ́pasẹ̀ láti mọ bí ọ̀rọ̀ yìí ṣe lọ. Nígbà tó dẹ̀ di wípé incident yẹn ṣẹlẹ̀, tó ti di pé ẹ̀mí ti bá lọ, so àwọn ọ̀dọ́ wọn yarí lọ́pọ̀lọpọ̀, tèmi náà sì fàríyà pé kì í ṣe tó yẹ kí ó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n màá kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run tètè jẹ́ kí àwọn ìjọba látòkè kí wọ́n ní ìdásí ní kánkán, torí tó bá jẹ́ kò sí ìdásí, nǹkan ó bàjẹ́ ju bí ó ti bàjẹ́ yìí lọ. Àwọn tó jẹ́ pé wọ́n wà lókè tí a pè lórí ìṣẹ̀lẹ̀ yìí, so àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n dé, wọ́n dẹ̀ ṣe àwọn iṣẹ́ àwọn tí ó yẹ kí wọ́n ṣe. Ẹ̀yìn ọ̀rẹ́yìn la ni mò ń gbọ́ pé wọ́n kó àwọn ọmọ wa kan tí wọ́n ń rescue àwọn ọmọ wa tí wọ́n ń dì lọ, tọ́jọ́ pé wọ́n tún jẹ́ pé wọ́n kó. So lẹ́sẹ̀kẹsẹ̀ náà bàtà yẹn ti gbọ́ yẹn ní gbogbo àná náà la gbìyànjú pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá wa His Royal Majesty, bàbá wa Adéyẹmí Ògúnwùsì Ọ̀nàdìsá, pẹ̀lú àwọn ọba orígbó, àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ká wọn lára tí wọ́n ń bínú gidi, a pàdé wọn ní express, a dẹ̀ bá wọn sọ̀rọ̀ nítorí àwọn ọ̀dọ́ Akínlàlú jọmọlúàbí. Kò dẹ̀ sẹ́nikẹ́ni nínú tó jẹ́ wípé mi ò lè fọwọ́ rẹ̀ gbáyà pé wọ́n ń ṣe jàgídíjàgan. Tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé àwọn ọ̀dọ́ Akínlàlú jẹ́ ọ̀dọ́ tó ń fàjàgbọ̀n ni, nǹkan ó burú bó ti yẹ lọ, kálukú ti lọ síbi iṣẹ́. So àwọn tán kàn wà nílé tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ọwọ́ ni àwọn nǹkan tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. So adébẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni gọ́fúnà gbégbèsè pápápá wípé kí ni ó lè fa gbogbo ilé. So a dẹ̀ sọ̀rọ̀. Lẹ́yìn èyí, wọ́n rán àwọn tó yẹ kán rán sí wa àti meeting oríṣiríṣi ọ̀nà. Àwọn tí wọ́n kó lọ, wọ́n ti bá mi kó wọn padà, wọ́n mú kó wọn wá sí ilé lánàá. Àwọn tán kó lọ, àwọn tí ó lè jẹ́ pé wọ́n wound, wọ́n gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́. Lára àwọn tí ó jẹ́ pé wọ́n kó lọ sí mọ́ṣúárì, nínú àánú àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run lánàá yẹn náà ni mo rí wípé ìkan ò kú nínú wọn, tó lè jẹ́ kó wà ní critical condition tó lágbára gidi. A dẹ̀ gbìyànjú láti ní ká ṣe ohun tá a lè ṣe láti dóòlà ẹ̀mí tiẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí tó wà níbi tí ó wà tá a ti ń tọ́jú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Màá kàn wá tún bẹ àwọn ọ̀dọ́, tí èèyàn bá ya ọmọ burúkú, ọmọ burúkú máa ń kọ́ ọmọ tí ìsọmọ burúkú lóru láti jẹ́ ká mọ̀ wípé òun náà gba wèrè, òun sì gba dẹ̀dẹ̀rìn. Màá bẹ àwọn ọ̀dọ́ ìlú Akínlàlú kí wọ́n jọ̀ọ́, kí á mọ́ sọ wípé bí ejò ṣe gùn tó láṣẹ dáná, kó mọ̀ jẹ́ pé ní tí a lérò yóò tún fẹ́ máa ṣẹlẹ̀. Èyí ni ti àwọn ọ̀dọ́, torí mo gbà wọ́n gbọ́, mo sì mọ̀ wípé wọ́n ṣe ń jàgídíjàgan. Sí tìjọba, èmi ń bẹ̀bẹ̀, mo ń fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí nípa ohun tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣèlérí fún mi pé ẹnikẹ́ni nínú tó jẹ́ wípé mi ò lè fọwọ́ rẹ̀ gbáyà pé wọ́n ń ṣe jàgídíjàgan. Tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé àwọn ọ̀dọ́ Akínlàlú jẹ́ ọ̀dọ́ tó ń fàjàgbọ̀n ni, nǹkan ó burú bó ti yẹ lọ, kálukú ti lọ síbi iṣẹ́. So àwọn tán kàn wà nílé tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ọwọ́ ni àwọn nǹkan tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. So adébẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni gọ́fúnà gbégbèsè pápápá wípé kí ni ó lè fa gbogbo ilé. So a dẹ̀ sọ̀rọ̀. Lẹ́yìn èyí, wọ́n rán àwọn tó yẹ kán rán sí wa àti meeting oríṣiríṣi ọ̀nà. Àwọn tí wọ́n kó lọ, wọ́n ti bá mi kó wọn padà, wọ́n mú kó wọn wá sí ilé lánàá. Àwọn tán kó lọ, àwọn tí ó lè jẹ́ pé wọ́n wound, wọ́n gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́. Lára àwọn tí ó jẹ́ pé wọ́n kó lọ sí mọ́ṣúárì, nínú àánú àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run lánàá yẹn náà ni mo rí wípé ìkan ò kú nínú wọn, tó lè jẹ́ kó wà ní critical condition tó lágbára gidi. A dẹ̀ gbìyànjú láti ní ká ṣe ohun tá a lè ṣe láti dóòlà ẹ̀mí tiẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí tó wà níbi tí ó wà tá a ti ń tọ́jú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Màá kàn wá tún bẹ àwọn ọ̀dọ́, Tí èèyàn bá ya ọmọ burúkú, ọmọ burúkú máa ń kọ́ ọmọ tí ìsọmọ burúkú lóru láti jẹ́ ká mọ̀ wípé òun náà gba wèrè, òun sì gba dẹ̀dẹ̀rìn. Màá bẹ àwọn ọ̀dọ́ ìlú Akínlàlú kí wọ́n jọ̀ọ́, kí á mọ́ sọ wípé bí ejò ṣe gùn tó láṣẹ dáná, kó mọ̀ jẹ́ pé ní tí a lérò tó tún fẹ́ máa ṣẹlẹ̀. Èyí ni ti àwọn ọ̀dọ́, torí gbogbo àwọn gbọ́n sì mọ̀ wípé wọ́n ṣe ń jàgídíjàgan. Sí tìjọba, èmi ń bẹ̀bẹ̀, mo ń fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí nípa ohun tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣèlérí fún mi pé àwọn tó ṣe ọṣẹ́ yìí, dandan nìkan fi mú kó ata òfin. Wọ́n ṣèlérí fún mi. Mo dẹ̀ ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí gómìnà Adeleke àti gbogbo àwọn tí wọ́n jọ ṣẹ̀wọ̀n kí wọ́n jọ ohun tí wọ́n ti bá mi sọ, wọ́n jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba Ọ̀ṣun, gómìnà wa lẹ́ẹ̀kejì, pé kí wọ́n jọ àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, kò sí ní tá a fẹ́ ṣe fún wọn tí ó lè dùn wọ́n nínú. Béèyàn bá sọ ọmọ ẹran nù, ọmọ ẹran gan á dùn yàn débi-débi ẹ̀mí. Irú àwọn ọmọ wa tí wọ́n lọ sí ìṣẹ̀lẹ̀ yìí àtàwọn tí ó wà níbi àti ń tọ́jú wọn, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun jọ̀ọ́ kàn wá ṣe láàánú, màá sì inú mi ó dùn láti kojú àwọn ìdílé yìí, wọ́n sì móríyá fún wọn láti ẹ̀ ti sọ wípé àwa náà a rí ọwọ́ ìjọba àti àwọn tí wọ́n wà nílé ìwòsàn. Láàrin àwọn ọ̀dọ́ yìí làwọn náà ti ń sá eré kiri, tí wọ́n ti ń rèzè owó fún àwọn tó wà ní kómà, tó jẹ́ pé ó lágbára gidigidi. Àmọ́ tá a máa bá kú mẹ́ báyìí, inú mi á dùn tó bá lè ṣèyí fún wọn. Mo gbà ládùúgbà pé Olódùmarè kò ní jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí gbogbo wa. Mo ń fi àkókò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọba orígbó tí wọ́n dìde láti ní ká jọ ṣiṣẹ́ yìí, àti bàbá wa Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì. Mo ti fi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ gómìnà àti deputy speaker, wọ́n ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀, àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò lápapọ̀ láti tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Agbára Olódùmarè, ìlú wa ò ní bàjẹ́, ayé wa ò ní bàjẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọba Israel Ìdòwú Olúwàbùsọ́lá Olóyèdé, Alákínlàlú tìlú Akínlàlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí Ifẹ̀ North, Aboríṣàdé kejì.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,